Before I start this video, I'd like to discuss one or two, and the reason why I decided to do this video, because I was thinking since last week now that we've done Isese Day, I was just thinking that is it necessary we are doing this Isese Day? Because since we have all this cultural day, we have Ogun festival, we have Osun, Osogbo festival, we have Shango festival, we have different type of festival of the deities, which are the Orishas. So what's now this Isese all about? So that's what I'm going to be talking about in this video. I'm going to be talking about 10 facts about Isese Day. So stay with me as you uncover the true facts about Isese Day. Welcome back to my channel. My name is Ayomide Agbono. Today we'll be talking about 10 facts about Isese Day, as I said earlier. And the number one fact, before I start, I would like to let us know what Isese Day is all about. But what I think Isese Day should be all about is about maybe like idol worship, or maybe where all idol worshippers come together and worship their gods in different ways. So that's what I was thinking Isese Day would be all about, but I was totally wrong. So let's take the 10 facts about Isese Day. So the number one fact we're talking about is the meaning of Isese. That's the number one fact we're talking about. The meaning of the word Isese. What's the meaning of the word Isese? The word Isese means tradition, heritage, and our origin. That's the meaning of Isese, which Isese can also mean tradition. So let's say Isese Day, and that means it's Tradition Day. So all about Isese Day is about tradition, culture, heritage, and origin. That's all about Isese Day. That's the meaning of Isese. So from there, I won't waste our time too much. We'll just be listing the facts about Isese Day. And second fact of Isese Day is the date of celebration. That is the second fact of Isese Day. The date of celebration. Isese Day is celebrated every year on August 20th in Nigeria and also across the world by the Yoruba traditionalists, which means Isese Day is usually celebrated on August 20. August 20 is the date of Isese Day. That means that day, that's the day they set aside to be celebrating Isese Day. So let's move to the third fact. Number 9 will surprise you because that's where I'm going, gone, gone. The third fact about Isese Day is the purpose of the day. The purpose of the day. What's the purpose of the day? The purpose of Isese Day is this: it's a day that is set aside to honor Yoruba ancestors, the religion, the heritage, the culture, and also the deities in Yoruba land, and also promoting the preservation of indigenous knowledge. That's the purpose of the day. The purpose of the day is set aside to honor the Yoruba religion, the tradition, and the origin, and even the deities, which are the Shango, Ogun, Oya, well, all of them come together and celebrate the Orishas in a different way. So I'm moving to the fourth fact of Isese Day. So what's the fourth fact? Well, the fourth fact is about the public holiday that is set for Isese Day. That's the fourth fact about Isese Day, the public holiday that is set for Isese Day. And every August 20, there's always a public holiday. Not all over Nigeria, but it's in a state where Yoruba population are much. States like Osun, Oyo, Lagos, Ogun, and Kwara. Those are the states that officially recognize Isese Day as a public holiday. So I'm moving to the fifth fact of Isese Day. The fifth fact is that it's diaspora. Yes, the fifth fact is diaspora, not just in Nigeria. That what it means, that it's not just celebrated in Nigeria. Isese Day is celebrated across the world, like the whole world. Isese Day is celebrated, but there is a set of countries that celebrate Isese Day, like Brazil, US, Trinidad, and Cuba. Those are the countries that I know that celebrate Isese Day also. Those countries are listed, that's the traditional religion and practice. Those are the countries that celebrated Isese Day. That which means it's not only in Nigeria they celebrate Isese Day. It's also celebrated across the world, which are the countries I mentioned, like the Brazil, Cuba, Trinidad, and USA. Those are the countries that I know they celebrate Isese Day. I'm moving to the sixth fact about Isese Day. Let's talk about dress code. The attendees usually wear traditional attires, like I mean traditional Yoruba attires, like the agbada, the buba shokoto, beads, and some other Yoruba attire, which symbolizes pride in our culture. So in Isese Day, all you see is traditional attires. That's what you will see, which is also promoting the culture. I even asked her, what do you like about Yoruba culture? And this is what she said.
Nǹkan tí mo fẹ́ràn nípa àṣà Yorùbá ó pọ̀. Àkọ́kọ́, nípa ìmúra. Nínú àṣà ló wà. Ẹ lè rí ọmọ Yorùbá tòótọ́ kó wọ aṣọ kẹ́ mọ́ wo bẹ̀bẹ̀rẹ̀ ìdí níta.
Ẹ rí i pé ìmúra wa yóò ṣe déédéé. Ẹ bá rí ìmúra tèmi gangan gẹ́gẹ́ bí ọmọ Yorùbá gidi, kò sí ibi tí wọ́n ti pàdé èèyàn báyìí tí wọ́n ní sọ wípé ìmúra yẹn ó ṣe dáadáa ju ká wọ ṣòkòtò, ká mọ wòdí, ká wọ aṣọ, ká mọ wo ìlàjì ọmú níta. So irú àwọn nǹkan bẹ́ẹ̀ èmi fẹ́. Bẹ́ẹ̀ náà ni orin àṣà ìbílẹ̀ wa náà. So gbogbo nǹkan tó ní ṣe pẹ̀lú ìṣẹ̀ṣe pátá, kò sí èyí bẹ́ẹ̀. Irun dídì wa náà ara àṣà ló wà. Ká di irun ọlọ́wọ́, ká di ṣùkú, ká di ìpàkọ́ ẹlẹ́dẹ̀, lóríṣiríṣi irun bẹ́ẹ̀ yẹn. Àgògò àjàjà wa ọlọ́ṣun, a fẹ́ràn irun tí wọ́n ń pè ní àgògò. So irú gbogbo nǹkan bẹ́ẹ̀ tó jẹ́ bí ìmúra, bí àṣà. So kò sí nǹkan tó jẹ́ bí àṣà ilẹ̀ Yorùbá tí ó wù mí ní tèmi.
Yeah, so that is it. And from there, we're moving to the seventh fact about Isese Day. Before I move to the seventh fact, I asked people at Isese Day Reach 2025 at Ibadan Adamasingba that what did they like about the Yoruba culture, and this was their response.
Gbogbo nǹkan tá a bá ti pè ní ìṣẹ̀ṣe tàbí ẹ̀kọ́ ìmọ̀ ìjìnlẹ̀ nípa àṣà àti tó ń ṣàpọ́nlé àṣà ilẹ̀ wa àti gbogbo nǹkan tó bá ti kọ́yàn ní ẹ̀kọ́ nípa ìbẹ̀rù Ọlọ́run Elédùmarè.
Àṣà Yorùbá, àṣà tó dáa tí èèyàn lè sọ pé òun fọwọ́ sọ̀yà tó lè ṣe ni. Nípa múra wa, àṣà àdùnnú ni. Nípa kéèyàn ò jí kóbi kó jí lówùúrọ̀ kùtù, kó jí ọmọ rẹ̀, kọ́mọ rẹ̀ náà sì ṣe dáadáa, kó kúnlẹ̀, bó sóbi ní ó kúnlẹ̀, bó sọkùnrin ní ó dọ̀bálẹ̀ dáadáa. Àṣà tiwa nu. Àṣà aláṣà ni pé kí ọmọ ó rí bàbá àbí kí ọmọ ó rí ìyá kó fẹ́ mọ kó kàn sí ẹ̀kọ́ fẹ́ tẹ̀ lásán. Ẹ̀ṣẹ̀ àṣà tiwa, àṣà tó dáa ni. Ẹ̀gbọ́n ni ó fún bàbá rẹ̀ lápọ̀nlé, àbúrò náà ó fún ẹ̀gbọ́n rẹ̀ lápọ̀nlé. Àbúrò bàbá èèyàn, èèyàn gbọ́dọ̀ ṣe dáadáa pẹ̀lú rẹ̀. Bí bàbá èèyàn náà làbúrò bàbá èèyàn ṣe jẹ́, ó làṣà Yorùbá fi wù mí. Ẹ̀gbọ́n sì nìyí, tó bá rí fámìlì kankan bó àbúrò tí ó pé àbúrò gẹ̀rẹ́ tí jẹun, ẹ̀gbọ́n mọ̀ bá àbúrò ṣe kọ́kọ́ jẹun náà kó tó pẹ́ ẹ̀gbọ́n gẹ̀rẹ́ jẹun. So àṣà Yorùbá ti wá ń bì o, èmi nífẹ̀ẹ́ rẹ̀, mo fọwọ́ sọ̀yà, mo gbọ́kànlé. Tó pé tí n bá tún kúrò ní ibikíbi, ìwà Yorùbá tèmi lèmi ò mọ̀ wù. Èmi ìbáwọn ọmọ mi sọ èbó nu lé mi, ọmọ mi kò lọ public school, private wọn lọ bẹ̀tí mi ìbáwọn ọmọ mi sọ èbó, tó bá dé sùkúù wọn kó lọ máa sọ èbó wọn bẹ̀. Yorùbá tí èmi gbẹ́lẹ̀ náà òbí mi ni wọ́n bá wọn sọ náà pé ká jọ ṣàwàdà, ká fi òbí jọ ṣàwàdà. Yorùbá tèmi gbọ́njú mọ́, Yorùbá èdè alápọ̀nlé ni. So lèmi fi fẹ́ràn ìṣẹ̀ṣe tiwa ní ilẹ̀ káàárọ̀ òjíire bí nínú ilẹ̀ wa Ìbàdàn yìí pàtó pátápátá.
Ohun tí mo fẹ́ràn pọ̀ torí pé àṣà mi ni, ìṣe mi ni, ìṣẹ̀ṣe Yorùbá ó jẹ mí lógún púpọ̀. Mo sì máa ń gbìyànjú láti gbé lárugẹ dáadáa, bí kí n jó, kí n gbé òrìṣà ṣeré, kí n dẹ̀ mo ṣe oríṣiríṣi nínú ìṣẹ̀ṣe àti àwọn nǹkan pàápàá lórí ìtọ́jú ara àti àwọn oríṣiríṣi nǹkan.
Àṣà Yorùbá ó ní ṣe pẹ̀lú ohun tí ó jẹ́ ohun ìyangàn nípa ẹja mú láti bí ìwà ọmọlúàbí. Ìwà ọmọlúàbí gangan ló kó gbogbo nǹkan ló kó sínú, torí pé ẹ wo àwọn ìwàkiwà tó wà lóde òní, ẹni tó bá jẹ́ ọmọlúàbí kò ní ṣe kíni, kò ní fi ọmọ làkejì rẹ̀ ṣe ògùn owó, kò ní jalè, kò ní hùwà tí ò dáa, tó bá fi sídìí iṣẹ́ ọba kò ní kówó jẹ níbẹ̀. Ìyẹn ni pé ìwà ọmọlúàbí ohun gangan ni òun ni ọ̀pákùtẹ̀lẹ̀ ìwà rere.
Ìṣẹ̀ṣe nǹkan ìbílẹ̀ wa ni ó dáa ká gbogbo ìṣẹ̀ṣe ilé wa nídìílé ni ká máa mójútó. Àìmáa mójútó lóríṣiríṣi àwọn nǹkan tí ò yẹ kó ṣẹlẹ̀ fi máa ń ṣẹlẹ̀. Ṣùgbọ́n nígbà tá a ti ń mójútó àwọn ìṣẹ̀ṣe wa, á rí i pé àlàáfíà yóò máa dé bá gbogbo wa. Ìṣẹ̀ṣe dáa, ìṣẹ̀ṣe dáa, ẹ jẹ́ á mójútó, ẹ jẹ́ á gbé lárugẹ.
Ọdẹ ni mí, ọdẹ nìran mi, ọdẹ tí pamọ́ lèmi wí o, èmi ọ̀pọ̀dẹ tí ń forí sọlẹ̀ lẹ́yìn ẹranko. Gbogbo ohun tí ó jẹ mọ́ ìṣẹ̀ṣe Yorùbá pátápátá lọdẹ fẹ́ràn. Kò sí ní tá a lòdì sí, kò sí ní tí ọdẹ lòdì sí nípa àṣẹṣe.
And now what they said, and this fact about Isese Day, It promotes cultural pride. What I mean by promotes cultural pride, it helps younger generation to reconnect with the heritage of Yoruba and not to lose it to modern religion and westernization, which means it helps younger generation to reconnect with Yoruba heritage, the Yoruba culture. Because when I went to Isese Day at Adamasingba in Ibadan, there I saw younger generations trying to reconnect, trying to promote the culture. And this is what I saw at Isese Day, that I know that the younger ones are also trying to reconnect with the Yoruba heritage and the culture.
Nìbàdàn, àṣeré lọ́jọ́ ọmọ yẹn wá sí. Àṣeré l'Àbújá ọmọ yẹn wá sí Adébàdàn. Má ṣe ẹgbẹ́ wa kí ló dé tá a tẹ̀lé mi. Oníṣègùn ọjà bẹ́ẹ̀ gbé wọn jẹ. Àmọ́ ní àwa yín la ọjọ́ máa bẹ̀. Àwa yín la ọjọ́ máa jẹ. Lóòrùn làmọ́dún àjọ máa bẹ̀. Àwa yín la ọjọ́ máa bẹ̀.
And that is it. I went to the ninth fact of Isese Day. This is number 9, and this is where I'm going. Gone. Misconception. Yes, I also have misconception about Isese Day. I was thinking it's an idol worship, but well, let's check what misconception means in Isese Day. So, misconception in Isese Day is some people wrongly associate Isese Day with idol worship, but practitioners emphasize it on celebration of culture, the celebration of ancestors, and also celebration of African spirituality. So, which means Isese Day is not about idol worship, because I'm part of the people that also, think about that Isese Day is about idol worship and not just idol worship. I was thinking, what's the essence of this Isese Day self that we're doing? Eh? We have Ogun Festival, we have. I was totally wrong. I was wrong because Isese Day is not just about idol worship. It's about celebration of culture, celebration of the ancestors, celebration of deities, celebration of African spirituality. And when I attended Isese Day, I was very, very, very amazed by what I saw. Because I was expecting them to be like, they should be like, worshiping Ogun in one place, and another place is worshiping Shango in one place, another place is worshiping Oya in one place. But what I saw was different. They were just promoting the culture. They were also celebrating the deities. They were celebrating all of them all together. They are celebrating all the Orishas together as one. Even as the event of the Isese Day, they said is that all the Orishas are one.
Sátàlà bí ọmọ wọn lóde ìdìbò tábà bá ké gómìnà ọlọ́padà o kó já. Ọmọ ẹranko sírí tí lọ́dẹ ọmọ wọ̀wọ̀ wọ̀wọ̀ tí wọ́n lù lẹ́kùn o. Ojú àkólulẹ̀ lẹ́kùn bẹ́ẹ̀ láàrin eégún mọ́. Eégún sẹ́ni ọmọ ẹlẹ́bọra. Wọ́n jó bẹ̀bẹ̀rẹ̀ nílọ lóde òrúbọ ọ̀pá ńláńlá. Ọ̀pá ńláńlá.
And they said Ṣàngó, Oya, Ọbàtálá, masquerade, and Egungun, all those, all the gods, pata pata, they are being celebrated together. There is no separation, there is no discrimination, there is nothing like that. So what I mean is that Isese Day is not about idol worship. No, don't get it wrong. Isese Day is about celebration of ancestors, deities, and African spirituality. And we are going to the last one, last fact about Isese Day. But before we go to the last fact about Isese Day, are you watching me for the first time, or this is your first time on my channel? Please subscribe, like, and share this video. And also, there's a question I will be asking you people, and I'll be asking you that, have you ever attended Isese Day, or have you celebrated Isese Day before? And how do you feel about Isese Day? And what do you like about Yoruba culture? So let's move to the 10th fact about Isese Day.
Kọsẹ̀ lára ìṣẹ̀ṣe wa. Bí ọmọ bá kọsẹ̀ lára òbí, ìṣòro ńlá ni fún ọmọ. Mo bẹ̀ wá gbogbo àwa ọmọ, ẹ má ṣe jẹ́ kí a kọsẹ̀ ní ara àwọn òbí wa, nítorí pé àwọn òbí wa ní ìṣẹ̀ṣe wa. Ẹ má ṣe jẹ́ ká kọsẹ̀ lára Olódùmarè. Bí ọmọṣẹ́ bá kọsẹ̀ láti ara ọ̀gá, kí ọ̀gá náà pàápàá kó má kọsẹ̀ látara ọmọṣẹ́.
And the 10th fact about Isese Day is the global movement. Yes, the global movement. With social media and the Yoruba advocacy, Isese Day is now becoming a global awareness movement, which is also attracting even non-Yorubas to be interested in African spirituality, which means Isese Day is now global. Like, it's a global movement now that even all the non-Yorubas, the Igbo gone, they want to celebrate Isese Day. Even they want to celebrate Isese Day, but even the non-Yorubas, they are interested in the African spirituality. As I said, that even they want to celebrate Isese Day, like they want to be part of the celebration of Isese Day. And that's all about that. And we have come to the end of the 10 facts about Isese Day. So don't forget to subscribe, like, and share. And before that, I'll be dropping another video about 5 African tribes that have the best pre-colonial culture. So I'll be dropping in this video next week. And also, don't forget to like and subscribe. And this is the end of this video. And we have come to the end of this video. Don't forget that. And that wraps up our list about the amazing fact of Isese Day. And don't forget, Isese Day is not only idol worship or for rituals and offerings. Isese Day is about celebration of ancestors, celebration of idols, celebration of idols, celebration of deities and orishas. And don't forget, Isese Day is about reminding us of who we are, to keep our roots alive for the generation to come. If you enjoyed this video, why don't you like, subscribe, share to family and friends, and also click the notification button so you will know when we drop a wonderful video about culture and the heritage of Africa. I want to click the notification button so that you don't miss more about culture and educational content like this. And remember, tradition is pride. Iseselagba. Thank you. Stay blessed.
Ọ̀ṣun lélẹ̀, olókun nìyẹn.
Ẹ fọwọ́ mu dáadáa. Ọ̀ṣun lélẹ̀ àbí?
Ọ̀ṣun lélẹ̀, olókun lélẹ̀. Ìyá tó torí ìlẹ̀kẹ̀ mọ́rùn kúnkún wáyé ni, tó torí idẹ wẹ́rẹ́wẹ́rẹ́ máa ń wọ́ gbogbo yóò ní ìyá ọ̀la, ìyá gbogbo ojoojúmọ́. Ọ̀ṣun ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀ olórí ìyá ayọ̀ awẹ́dẹ kó tó wẹrí ọmọ, wẹ́ríwẹ́rí tí wẹ́rí ọmọ dákédáké. Ajẹ́rìí ògúngún níṣọ oníṣọ́ bògì anamọ́nà ìyá àgbàlagbà ṣáàgì àjà. Ajé kó mọ́nà wá o, kálájé lọ́wọ́ o. Ìyẹn bàjẹ́.